Ọ̀nà àkọ́kọ́ dà?
Ọ̀nà àkọ́kọ́ ni nínú kí ètò àlàáfíà wà, pé ẹ jẹ́ kó ń kálukú máa lọ.
Ní ká lọ ní wúrọ́wọ́ rọ́sẹ̀.
Nírọ̀wọ́ rọsẹ̀.
Kọ́ má sí jà, kọ́ má sí kùn sínú.
So kò ní jẹ́ pé ilẹ̀ Yorùbá fara ti ẹnì kankan, kí ilẹ̀ Biafra wọn ti láwọn fẹ́ lọ tipẹ́tipẹ́, ẹ jẹ́ kó máa lọ. Àwọn òkè ọya kọ́ máa ṣe kó ń kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, kó ń kálukú wà lọ́tọ̀ọ̀tọ̀. So yẹn là ń pè ní sovereignty. Ọ̀nà kan nìyẹn. Ọ̀nà kejì, tí kò bá yá, ìkejì lè yá, là ń pè ní restructuring.
Àtúntò.
Àtúntò. Restructuring yẹn pé ká padà sí ẹsẹ̀ àárọ̀ ìgbà táwọn Awólọ́wọ̀ ń ṣèjọba.
Bó o ló ṣe rí lẹ́sẹ̀ àárọ̀ sà?
Ẹsẹ̀ àárọ̀ yẹn, òun náà mo sọ yẹn pé oníkálukú ló, ok, Western Region, Awólọ́wọ̀ ló wà ń bẹ̀. Eastern Region, Azikiwe ló wà ń bẹ̀. Northern Region, Ahmadu Bello ló wà ń bẹ̀. So nǹkan tí ìjọba West tó fi sí tó nǹkan ọ̀gbìn ló gbogbo wọn lò, kò sépo ńgbà náà. Kòkó ṣe bẹ́ẹ̀ rí Cocoa House, gbogbo ribiri nǹkan biribiribiri táwólọ́wọ̀ ṣe nǹkan ọ̀gbìn.
tí wọ́n ti ṣe Sílẹ̀.
Kòkó ní kókó. Ní ilẹ̀ Ìgbò, epo ní kókó tiwọn. Nílẹ̀ Haúsá, ilẹ̀ òkè alọ́hùn, ẹ̀pà ní tiwọn. So nǹkan tó ní kálukú ní ló lò ló fi gòkè àgbà. Nǹkan ọ̀gbìn l'Awólọ́wọ̀ lò tó fi jẹ́ pé ní gbogbo ilẹ̀ Áfíríkà, the first television, Awólọ́wọ̀ ló kọ́kọ́. In fact, káwọn ìlú òyìnbó mi nǹkan tó ní television, kí France tó ní television, ní Western Region ti ní television. So ibi tá a dé ńgbà yẹn, tó yẹ kébẹ̀ la bá ṣe ń bá lọ ní ọ̀nà wa ti jìn. So ìyẹn ni à ń pè ní regional system of government. So kó ń kálukú máa dájọba ara ẹ̀ ṣe, tó yẹ pé àákàn pàdé lókè, bóyá percentage kan tó ń kálukú tó bá ní kó ń kálukú mú wá lókè ló máa mú lọ bẹ̀.
Láti lọ jábọ̀.
Bẹ́ẹ̀ ni, pé àjọṣepọ̀ sí wà láàrin wa o, tí ò ní pa ẹnì kankan lára. Ṣe é pé ńgbà yẹn ìjọba àpapọ̀ wọ́n ń yáwó lọ́wọ́ Western Region. So tá a bá lè ṣe restructure yẹn, ká padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀ yẹn, kò mú dàda ní. Ṣùgbọ́n èyí tó máa pé wá jù bẹ́ẹ̀ ni pé kó ń kálukú kú lọ lọ́tọ̀, ṣùgbọ́n tí kan ò bá yá, tí kan ìkan á yá. Ló jẹ́ pọ́nà méjì tá a pè ní sovereignty. Pátápátá la àfọ́jú kùnàkùnà làdẹ́tẹ̀.
Ìjọ àfọ̀fọ́ tán, ìjà ní dálẹ̀.
Ṣùgbọ́n tó bá yẹ pé restructuring Yorùbá kọ́kọ́ yá ni, sódà gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ ká kóra wa jọ, káwọn pé ìjọba ara wa la fẹ́ ṣe o, lábẹ́ àkóso Nàìjíríà o, in a restructured system tó yẹ pé nǹkan tá a bá ṣe la máa jẹ́, kì í ṣe pé ẹnìkan máa sọ fún wa pé nǹkan báyìí ni kò ṣe. Ọ̀nà méjì tó wà náà nìyẹn. Méjèèjì náà la dẹ̀ ń ṣiṣẹ́ tọ̀.
Ẹ ṣeun.
Èyí tó bá kọ́kọ́ yá ń bẹ̀ ni.
Ẹ ṣeun. Nínú ìwádìí.